Ọ̀dọ̀ bàbá wa olóyè Sunday Igboho ṣàlàwà lẹ́nìí onísàòdè. Ah, bàbá ṣe yan, bàbá ṣe yan. Ọlọ́run, ẹni tí ì bá súnmọ́ bàbá kò lè mọ irú èèyàn tí wọ́n jẹ́. Ọlọ́run, bàbá ṣe yan. We appreciate you, sir. Thank you for the love, sir. Ojú òní tì yín.
Ìyẹn dáadáa ni wọ́n náà wọ́n ẹgbẹ́ tó sẹ́tù wọ́n sí yẹn. Ò ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rò pé àwọn lè jẹ́ nǹkan nú ayé mọ́, ò ń gbé wọn dìde padà. So irú èèyàn bẹ́ẹ̀ máa ń lọ́ta. Ẹni tó bá ń sọ̀rọ̀ irú oore tó ń ṣe yẹn, ó máa lọ́ta tó pọ̀.
Yes, sir.
Heaviness máa pọ̀.
Yes, sir.
So ò ní wo side yẹn, ohun tí wọ́n ń ṣe ni wọ́n máa múra sí, wọ́n máa ṣe lọ. So ò ní wo pé àwọn kan ń tẹ̀lé mi, wọ́n bá àwọn tí bá ń tẹ̀lé wọ́n pọ̀ lára ru àwọn tí bá ń tẹ̀lé yẹn, wọ́n mọ̀ rò pé àwọn ni wọn ò ní mọ̀ pé Ọlọ́run ló ṣe wọ́ bẹ́ẹ̀. So ẹni tí ọba rẹ̀ tí ẹni tí máa ń bínú ẹ̀ sì ń bínú Ọlọ́run ni. Ọlọ́run ló ṣe ẹ bẹ́ẹ̀. Mọ̀ wo side ẹnìkan kan, ẹnìkan ń bínú. Ohun tí wọ́n ń ṣe ni kò múra sí. Ọlọ́run dẹ̀ máa gbà fún ẹ.
Àmín, sir.
Ẹni tí máa ń torí ẹ̀dá sí, Ọlọ́run ni máa ń torí ẹ̀ sí. Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀.
Àmín, sir.
Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀. Ọ̀dà ẹ̀kan ló ti wá.
Sábàdà.
Bẹ́ẹ̀ lèmi ti burúkọ wá. Bọ́rọ̀ Ọlọ́run sì rí nìyẹn.
Àkùnráyè.
Ẹ̀hẹ́n. Ọlọ́run ní já ẹ bọ́.
Àmín, sir.
Mi ò ní kankan tó mi lè fún ẹ.
Yes, sir. Yes, sir.
Bọ̀ ọlá tó ṣe ń ṣe.
Bàbá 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 sẹ́yìn, wọ́n ti ṣe gudugudu méje yàrá mẹ́fà. Ìfà ẹ̀wù ẹ ṣe.
Báwo ni wọ́n ti wáyà?
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Olóyè, ẹ ṣé sir.
Ọlọ́run ní parẹ́, Ọlọ́run ní parẹ́,
Àdúgbò sir. Ẹ ṣé sir. Ẹ bá ń kí olóyè Sunday Ìgbòho. Ẹ̀yin tẹ́ ẹ ní nọ́mbà wọn, ẹ pè wọ́n. Ẹ kí wọn fún mi pé àgbàlá ara àti rọ́lá àgbàlá àbí àti rí ọlá yín lára àgbàlá.
Àwọn ọlọ́wà dá wa lọ́la ń bí gbogbo ẹ̀. Àìmọ̀ ẹni tí ó tiẹ̀ tó wọ̀ gan, tí wọ́n tiẹ̀ wá àwọn ọmọ wa rí, tí wọ́n sì gbà táwọn ọmọ wa rí.
Yes, sir.
Ọ̀rẹ́ wa kí mi bí a brọ́dà mi dé, ẹjẹ́ lọ kí wọn. Ọlọ́run mo bá ń kí ẹ, kò ní kú lọ́dọ̀ ẹ.
Àmín, sir.
Ọlọ́run ló wà lọ́dọ̀ ẹ, kò ní kú ń bẹ̀ rárá.
Yes, sir.
Ó ti wà ń bẹ̀.
Yes, sir.
Wọ́n rò pé bóyá ẹnìkankan lè já ẹ bọ́. Ọlọ́run ò ní já ẹ bọ́.
Àmín, sir.
Ẹ̀sán tó lè já ẹ bọ́, Ọlọ́run ló, torí pé Ọlọ́run ló gbé ẹ síbẹ̀. Kì í sóògùn ló gbé ẹ síbẹ̀, kì í sagbára ló gbé ẹ síbẹ̀, ọwọ́ Ọlọ́run ló gbé ẹ síbẹ̀. Ọ̀dẹ̀ ní jábọ́ láéláé.
Àmín, sir.
Wàá máa ga sí ni.
Àmín, sir.
Ẹni bá ní kó jábọ́ ló máa jábọ́.
Àmín.
Ọwọ́ sáyé pé ẹnìkan kò lè já ẹ bọ́.
Yes, sir.
Wọ́n kàn máa ṣe tiẹ̀ lọ.
Yes, sir. Yes, sir.
Kò sí kan, Ọlọ́run ló gbé ẹ síbẹ̀.
Yes, sir.
Ọlọ́run ńgbà tó ti dìrọ̀ mọ́ Ọlọ́run tó gbé ẹ síbẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Yes, sir.
Kì í ṣe nìkan kan ló gbàgbára fún ẹ. Tó bá jẹ́ pé babaláwo kan ló gbàgbára fún ẹ sìn, yóò nígbà tó mi tutù wá. Tó bá jẹ́ nìkan lọ́bẹ̀ ẹ ṣe, tó bá jẹ́ abẹ́ wòlíì kan ló ti dìde tí wọ́n náà ti gbèrò agbára báyẹn, yóò ní bóyá tó bá wà òun gbàgbára yẹn bọ́. Ọlọ́run ló fún ẹ.
Yes, sir.
Kò sí ẹnì kankan tó lè gbà. Ọlọ́run tó fún ẹ náà ni kò dìrọ̀ mọ́.
Yes, sir.
Yóò sì mọ̀ wà pẹ̀lú ẹ.
Yes, sir.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Àgbàlagbàlà.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Thank you, sir. We love you, sir.
Ẹ nà, All right.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Okay.
Ọba.
Oya, photo, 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 photo.